Tí wọ́n ń pè ní bàbá Ọláàdúrà lẹ́rí yìí o. Ó ní mo fi sọ fún yín pé ẹ tí ọba dí oko bàbá ẹnìkan rí ní olóko bàbá tó ń lọ́pọ̀ jù o. Bàbá Ọláàdúrà, ẹ̀yin àti Sunday Ìgbòho, bó ní Sunday Ìgbòho ṣe jẹ́ sí yín?
Ọmọ ló jẹ́ sí mi.
Ní Sunday Ìgbòho jẹ́ sí yín.
Ṣùgbọ́n Sunday Igboho kó tó dé ní Mọ̀dákẹ́kẹ́ ó ti gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ńgbò tún wá dé Mọ̀dákẹ́kẹ́ Ńgbò tún kò lọ́dọ̀ mi ó tún wá gbọ́n.
ó tún wá gbọ́n sí i. Ó tún wá gbọ́n sí i.
Ọmọ tó ti ju bàbá lọ ni.
Àyẹ̀ pé Sunday Ìgbòho ò lè rí nǹkan mọ̀dà yín mọ̀.
Tí ó pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bó ṣe débi tó lọ lọ́run ló pè mí.
Bó ṣe dé kínní
Germany.
Germany ló ti pè
ló ti pè mí pé bàbá, mo ti rí ní online yìí o pé ẹ̀mí yóò gùn o.
Bàbá, mo wá fẹ́ béèrè kinní kan. Agbára ń bẹ ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Agbára ń bẹ nílùú Mọ̀dákẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ọgbọ́n wo lẹ dá sí lásìkò ogun? Wọ́n lè ń kírun.
Kùrùsí yù ni.
Wọ́n lè máa kírun lójú ogun. Lójú ogun.
Àwa ń pe kíní kan ní kùrùsí yù. Táwa ti náà ń kàlẹ́ ẹ̀ tó ti yé ìkan tí wọ́n nu. Tí wọ́n bàbá wa náà ni pé aboyún ìwú kọ́kọ́ mọ náà jáde. Àfi tí ìbá sọwọ́ náà fi tọ́ okó ìbọn yẹn.
Níbọn yóò fi mú, níbọn yóò fi bà yín. Àwa lè ń kírun lójú ogun. Mo wá wò pé bàbá kan mọ̀ kírun lójú ogun, ibò ọ̀dẹ̀ ní bà.
Wọ́n náà go round Mọ̀dákẹ́kẹ́ kó béèrè.
A jẹ́ wípé bàbá èèyàn lè wà á rí yín nìyẹn fún àwọn tó bá nílò ètò àdúrà.
Tọ́lọ́mbà ẹ̀ńtọ́lọ́mbà fọwọ́ tọ́lọ́kàn.
Tó bá lóun lè wà láti ìlú òyìnbó gbogbo ẹ̀.
Torí pé onírọ́ ti pọ̀. Onírọ́ ti pọ̀, jìbìtì sì ti pọ̀. Jìbìtì ti pọ̀. Olúkálukú tí wọ́n ń ṣe tiwọn lórí social media, lórí Facebook, lórí ìwádìí ẹ̀yìn, jìbìtì ni.
Mo débi ìrà mi ò rí signboard. Kí ló tẹ̀ fi rí signboard?
Láyé mi ò ní rí.
Ẹ polówó ara yín.
Mo wá rédíò mẹ́rin ni mò ń lò tí mo ti ń ṣe wáàsí. Mi ò lè ń sọ pé ẹgbẹ́ wá rí.
Ẹ polówó rí lórí rédíò láyé.
Kí ni ọ̀fà yẹn? Jésù ò polówó.
A jẹ́ wípé Bàbá, ògùn bẹ nílùú Mọ̀dákẹ́kẹ́.
Ànábì ò polówó. Nígbà kan ni.
Kò sóògùn nílùú Mọ̀dákẹ́kẹ́ mọ́.
Kò sì mọ́ o. Kò sì ká má sọ.
Bàbá, ẹ bá ń pe nọ́mbà yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú òyìnbó fẹ́ pè yín. Ẹ dẹ̀ sọ pé àdúrà lè lọ bá àwọn aráàlú òyìnbó láti ibi tẹ́ wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń pe nọ́mbà yín.
080 613 813 81.
080 613 813 81. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080 613 813 8 81.
080 613 813 81. Bàbá Ọláàdúà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò bá rọ́mọ bí, wọ́n ti ẹlòmíì ti sọ̀rọ̀ ètí nù.
Èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ ìtìnú.
Ẹlòmíì ti sọ̀rọ̀ ètí nù pé òun ò lè lówó mọ́ láyé tó wọ́n fi kú.
A gbọ́dọ̀ mọ doubt. A gbọ́dọ̀ doubt Ọlọ́run. Fún èyí nǹkan la fi wọ́ pé àdúrà náà là á bẹ̀rẹ̀. A sì ṣàdúrà fún ẹni bẹ́ẹ̀. Àmọ́ pé kíní kan náà tù. Tọ́lọ́run bá jẹ́ Tọ́lọ́run bá ti kọ ọmọ látọ̀run yóò lóyún.
Ṣé èèyàn lè mú àǹtú kó sì lóyún? Yóò rọ̀yún. Bàbá, ẹ má bínú, mo fẹ́ béèrè béèrè kan sí lọ́dọ̀ yín. A jẹ́ pé gbogbo àwọn tó wà nílùú òyìnbó tí wọ́n ti rí ìwé ìgbèlú gbà, tá bá pè yín wọ́n á rí gbà.
A ti rí bí àwọn mẹ́jọ tí wọ́n ti sẹ́ǹdì sí wa pé àwọn ti rí ìwé ìgbélú àwọn gbà. Ọlọ́dún 10. Ẹ̀mẹ̀pẹ̀ tí ọba lọ́dún 10, tí ọba gbọdún 10 kò lè wálé.
Ẹni tí ó bá kọ̀nfàmù, bàbá Ọláàdúrà àti Sunday Ìgbòho máa ń pariwo rèé o. Bàbá, mo wá rí yín live and direct. Èmi rò pé ńlẹ̀ mọ́, èmi rò pé ńlẹ̀ sọ̀rọ̀ orí ni mo rò pé.
Ẹ̀ sọ̀rọ̀ orí, ọmọdé ń wọ bí, àgbà ń wọ bí, ọba ń wọ bí, ìjòyè ń wọ bí.
Nílùú Mọ̀dákẹ́kẹ́ lẹ sì wà.
Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè ni mo wà.
Sunday Ìgbòho náà sì máa gbọ́ yín báyìí, yóò sì máa wò yín báyìí pé bàbá Ọláàdúrà náà rèé.
Yóò máa wò mí, yóò tún máa kan sára pé bàbá o, bàbá rèé.
Sunday Ìgbòho lòun tiẹ̀ lè fi yín ṣeré.
Náà ó sọ bẹ́ẹ̀ náà.
Ó lóun lè fi yín ṣeré.
Èmi náà gbọ́ lẹ́nu ẹ̀ rí.
Ó lóun lè fi yín ṣeré rárá.
Èmi náà gbọ́ lẹ́nu ẹ̀ rí.
Kí ló dé?
Akọ̀yẹ́ tó ó ní rísìn.
Tí Sunday Ìgbòho lòun fi lè fi yín ṣeré.
Ó níbi àfisí. Ó níbi àfisí àtàwọn kan.
Fún díẹ̀ yìí, ẹ máa wo gbogbo ẹ̀yin fans and friends tẹ́ bá fẹ́ pe bàbá, bàbá ti pe nọ́mbà wọn o. Bàbá wa ní ẹ má dà wọ́n láàmú jù o, àwọn máa ń pa fóònù lálẹ́ o, pé àyè tẹ́ wà lamẹ́ríkà ẹ lè rojọ́ 2 hours, 3 hours, pé ẹ lè pa wọ́n pa wọ́n pa wọ́n pa tẹ́ ẹ bá ti pa wọ́n tí nọ́mbà àwọn ọ̀bá ti lọ, àwọn ti pa lóru nu o. Bàbá, ẹ pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
080 613 813 81.
00 613 813 Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
080 613 813 81.
080 613 813 81. Bàbá Ọláàdúrà nìyẹn o.
Naam.
Ẹ ṣé.